Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ Ta Lọ́hùn pátápátá káàkiri àgbáláyé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ ò ní di. Ìròyìn kan ló mọ̀ tẹ̀ mí lọ́wọ́ lónìí. Wọ́n lọ́sùn Òṣogbo wa tí ogun ayé táwọn alábàbà táwọn ṣùgbà lọ́dọọdún. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti tà á fún Yíbò. Èmi wá nírọ́ ni. Mo ní kò yẹ jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ káàkiri gbogbo àgbáláyé pé wọ́n ti tà á. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire táyé débẹ̀, àní lè bọ̀sùn mọ́, àní lè súre nídìí Ọ̀ṣun Òṣogbo mọ́. Tá a fẹ́ débẹ̀, àwọn Ìgbò ní mọ́ lé wa. Mo ní irọ́ ni. Mo sì wà dúpẹ́ lọ́gbọ̀n ẹ̀ ló fẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáláyé, lọ́gbọ̀n ẹ̀ lólùfẹ́ ṣẹ̀ṣe tẹ́lẹ̀ tí ṣẹ̀ṣe tán, ojú òní tì yín. Kété tèmi gbọ́, mo pa àwọn elétò, mo pa àwọn tó mẹ́tọ̀ọ́ tó mẹ́tò nílùú Òṣogbo, mo pa àwọn lárabà lárabà, mo pa àwọn bàbá bàbá, àwọn bàbá mi dáadáa. Mo sì fìlà fún fáwọn bàbá mi Fáyẹmí Ẹlẹ́bùìbọn, mo pè wọ́n. Mo padà bàgbáyé káàkiri gbogbo àgbáyé, àbàgbáyé òpè méjì, bàbá mi Awódọ̀tun, ojú òní tì yín. Mo pè àwọn bàbá mi, bàbá mi, bàbá mi, àwọn ará Ìbàdàn, mo pè wọ́n. Wọ́n sì wá sọ fún wa pé wà oníṣẹ̀ṣe, ká fọkànbalẹ̀, ojú òní tì wá. Àwa lọ àbábọ̀ mi, ohun tẹ́mi àti bàbá mi Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn, ohun tá a sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ yìí. Àbúrúbọ̀yè, àbúrúbọ̀yè o, àbúrúbọ̀yè.
Àgbà tán.
Bàbá mi, ifo bá a ṣe, Olódùmarè bá a ṣe o, ta lọ́lọ́run ni.
Ẹkújọ́ mẹ́ta.
Ah, mo gbọ́ àwọn kan nípa Ọ̀ṣun Òṣogbo ni wọ́n ní kí n béèrè bàbá mi.
Ní kí ni ẹ wí?
Wọ́n ní Ọ̀ṣun Òṣogbo tá a fẹ́ ṣe lọ́dún yìí, wọ́n láwọn Yíbò ní mọ̀ ṣagbátẹrù ẹ̀ pé wọ́n ti tà fún Yíbò. Ẹgbẹ́ tí òótọ́ ni bàbá mi?
Ó ti tà fún Ìgbò, títà fún bò. Ìpàdé ń lọ lórí ẹ̀. Títà fún Yíbò. A sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ.
Ah, ṣé ẹ̀kọ́ tá a gbọ́ àwọn kan nípa Ọ̀ṣun Òṣogbo tí gbogbo ayé tá à ń káwọn yẹn wá, tí wọ́n á ń celebrate lọ́dọọdún, tá a gbọ́ pé ìyẹn kan fẹ́ ṣe, a gbọ́dọ̀ béèrè wọ̀ ẹ̀yin tẹ̀ wá ń di ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí kí n béèrè, nítorí kí n pípa inú.
Bó ṣe dànù.
Kábíyèsí Olódùmarè.
Kò burú. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé à ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tán yìí lọ̀rẹ́ mi àti bàbá mi Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn. Mo ti pọ̀ wọ́n láàbà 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 àràgbá yìí, mo kọ́kọ́ pè gẹ́gẹ́ bí bàbá wa tán kó wa jọ. Wọ́n sẹ̀ pé bàbá mi Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn, àràbà gbogbo Òṣogbo. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tán ni wọ́n sọ wípé ẹgbẹ́ ẹ̀mọ́ Yorùbá káàkiri àgbáláyé, ẹ fọkàn balẹ̀, Ọ̀ṣun Òṣogbo ti yín ni, ti wa ni, tí gbogbo ọmọ àwọn ọmọ kóòtù òjúre ni. Kò sí ìyẹn tó ṣe wá, kò sí ìyẹn tó lè gba àyà wa. Ọ̀hún ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn ládé kojú ẹ̀bùrọ̀ tí ń gbénú omi, kò sí ìyẹn tó lè gbà lọ́wọ́ wa. Wọ́n ní kí ẹ fọkàn balẹ̀, ẹ fàyà balẹ̀. Wọ́n lọ ọdún làrógbó, ọdún làráwùsà, ọdún làrá ọmọbì lórí àtẹ. Ibi kẹmọ́ mi kàn, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ ń bẹ lẹ́yìn yín, Ifá ń bẹ lẹ́yìn yín, Olódùmarè ń bẹ lẹ́yìn yín. Kẹ́ ẹ fọkàn balẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ mú wáyé ju pé gbogbo tẹ́ ń gbé, táwọn kan ń gbé lọ́tún, tẹ́ ń gbé lọ́sìn, ẹ fọkàn balẹ̀. Ó ti lọ́jọ́ táwọn bọ̀ Ọ̀ṣun Òṣogbo bẹ́ẹ̀ sì mọ́ bá látẹ̀yìn wá lẹ́ẹ̀tún bá lọ́dún yìí. Kò sẹ́ni kankan tí ó ní kẹ́ mọ́ ọ̀bì yẹn kan, kò sẹ́ni kankan tí ó ní kẹ́ mọ́ débi yẹn kan. Ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù, ìbẹ̀rù òsì fọmọdúnmọ́lẹ̀. Ẹ fọkàn balẹ̀. Àwọn bàbá mi ti fi mí lọ́kàn balẹ̀, àwọn àgbáyé wọ́n fi mí lọ́kàn balẹ̀. Bàbá mi Awódọ̀tun, wọ́n fi mí lọ́kàn balẹ̀. Bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùìbọn Àyìndé, wọ́n fi mí lọ́kàn balẹ̀. Bàbá mi Ọdẹ́gbọlá Àràbàbàdàn, wọ́n fi mí lọ́kàn balẹ̀. Wo àwọn láàbà láàbà, wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé kò sí ìyẹn tí ó ṣẹlẹ̀. Wọ́n lọ́sùn Òṣogbo àwa la ní, ẹ mọ̀ jà jáyà mo ẹ mọ̀ rúmọlẹ̀, ẹ mọ̀ mi kàn. Gbogbo gbọ́ yìí sọ yìí, ọ̀rọ̀ afẹ́fẹ́ lásán ni. Ayé ìdọ́jọ́ náà nà káwé àwa la ní, àbọ̀mọ Ìgbò kan ló ní, gbogbo ìsọmọ Ìgbò kankan ló ní, àwa la ní.
Kò sẹ́ni tó tó tà á. Ọ̀ṣun Òṣogbo, wọn èyí tarú mọ́lẹ̀, wọn èyí gbàkàtà lọ́wọ́ akitì, wọn èyí gbẹ́lẹ́ abá wọn lọ́wọ́ ọmọ. Ẹ fọkànbalẹ̀, Ifá ní bá ní í ṣe, irúnmọlẹ̀ ní bá ní í ṣe. Àwọn àtàyìn náà ní àjò àmẹ́rin ọdún yìí ni oṣù kẹjọ náà láti Ọ̀ṣun Òṣogbo, oṣù kẹjọ tí ń bọ̀ yìí. Ẹ mọ́ mi kàn, ẹ fọkànbalẹ̀, Ifá ò bá wa ṣe, ẹ mọ́ jáyà. Kẹrin pé nílẹ̀ Yorùbá táwa wà yìí, ní ìpínlẹ̀ táwa wà yìí, ní ìlú táwa wà yìí, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ táwọn ò ní sọ fún bó ṣe wà. Gbogbo pọ̀ ìsọ yìí tí a ń gbọ́ lẹ́yìn, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yìn agbó ní kò jójú agbó, ṣùgbọ́n Ọ̀ṣun Òṣogbo kò sí nǹkan tí ó ṣe wá. Àjọ débẹ̀ lọ́dún yìí ni, àjọ pọ̀ sọ́dún ni, ọdọọdún là mọ̀ wá, ọdún náà mọ̀ wá, gbogbo ayé pátápátá ọdún náà bá wa ṣe. Ojú wa ní tìmí kò ní tìyìn. Wọ́n ti wà gbogbo olólùfẹ́ Ọ̀ṣun Òṣogbo káàkiri àgbáyé pátá, ojú ò ní tiwa o. Àwọn á fi àsìkò yìí kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa, bàbá wa dáadáa, Adémọ́lá Adélékè, ojú ò ní tì yín o. Torí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ káàkiri àgbáláyé ni pé gómìnà wa ló tọ̀sán Òṣogbo, wọ́n ìtà fún Yíbò, wọ́n tà fún Yíbò. Máa ní ọmọ ọkọ gómìnà wa, gómìnà wa sọ máa lé mo pé mo kàn fi ní tí wọ́n sọ ń ba ìjọba gómìnà wa jẹ́ ni, kò sì lè rí bẹ́ẹ̀ torí ọmọ ọkọ ní gómìnà wa. Àti pé wá rí bẹ́ẹ̀ àti pé kò rí bẹ́ẹ̀, mo ẹ̀ gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, mo ò lè gbàbọ̀dé fáwọn oníṣẹ̀ṣe torí ọmọ ọdún mọ̀ ìlàwọ́n náà, torí pé gómìnà wa yìí ṣe káàdì pẹ́lú àwọn gómìnà wa mélòó nínú àwọn gómìnà lọ fún wa lọ́dún ìṣẹ̀ṣe. August 18 gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun fún wa, àtàwọn gómìnà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí á ṣe gómìnà lọ fún àwọn èèyàn ní August 18 lọ́dún ìṣẹ̀ṣe. Mo mọ̀ pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun wọn ò lè gbà kí ìjọba aládàáni kan àbí Yíbò kan àbí Haúsá kan kó gba Ọ̀ṣun Òṣogbo lọ́wọ́ wa, torí ọmọ Ọ̀ṣun làwọn náà, ọmọ Òṣogbo làwọn náà, wọn ò ní gbà láéláé. Má bá sìkò náà gómìnà wa ipe gbogbo tí wọ́n sọ káàkiri àgbáláyé kò ní rí bẹ́ẹ̀, kí gómìnà wa náà sì kó sì kún wa lọ́wọ́ láti mẹ́yìn kó rí bẹ́ẹ̀. Tó mọ̀ pé ní tí ogun sọ ní pé gómìnà wa ló fà á tí nǹkan bá fi rí bẹ́ẹ̀, mo sì mọ̀ kò ní rí bẹ́ẹ̀ láéláé torí ọmọ ọdún mọ́lẹ̀ gómìnà wa. Má bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, ẹ méjì kí n tí wọ́n sọ yìí kó rí bẹ́ẹ̀, mo sì mọ̀ kó ní rí bẹ́ẹ̀ láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú-Òde la wà níléeṣẹ́ Renix níbi tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló ń kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìtọ́sí àyà lẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwárí lórí atẹ́gùn àsọ̀gùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wo lẹ́ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wò yìí?
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ̀, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP. Àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bóyá ẹni tára ń dùn, egungun ara ń dùn. Àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ ǹjọ̀kan.
Ẹ mọ̀ bá wa tọ́ka sí o, torí àwọn ò mọ̀, ẹ kẹ̀ bá wa dàpọ̀ náà ni. Ètò tó jẹ́ sẹ́kùn tọ̀ ṣúgà dà, torí àwọn aráàlú èbó wọ́n máa ní ọ̀rọ̀ tọ̀ ṣúgà, ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ríru, ètò lẹ́sẹ̀kùn tọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ àwò.
Ok, eléyìí ló ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs. À ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule. So èyí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà lélẹ̀, tí capsule ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ ni, tí alátìkè ẹ̀ lélẹ̀, òun là ń pè ní Ren Diabetes tea. Dẹ̀yẹ ní capsule lélẹ̀, òun là ń pè ní Ren Diabetes capsule náà.
Gbogbo fún àǹfààní gbogbo àwọn tí wọn ò bá fẹ́ lò ní lálátìkè, tẹ́ pé ìgùn èbó làwọn máa ń lò ló ń kóró, òun lè ṣe eléyìí náà. Wọ́n ti ẹ̀tún rí mi bí eléyìí mo ló ti polówó tó pè ní àwògbàrùn, mo ti délé náà rí. Bàbá wa, bó ni ti àwògbàrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún, ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa. Tí a bá lò ó, ìwọ tó ní àwọn àrùn tó yẹ pé wọn ò fojú rí, tó kàn máa dédé jí, wọn kò wò pé kí ló ń ṣe gbogbo àwọn Àwọn ìdọ̀tí ara, òun ló máa fà jáde fún àwọn other àwọn oògùn tí a máa tún add mọ́ eléyìí
Èyí tẹ́ kọ́kọ́ fi hàn wá, wọ́n fi hàn wá ní oníyẹ̀fun àtòǹkóró. Sílẹ̀ náà tún ní oníyẹ̀fun ni?
Ó ní oníyẹ̀fun títí ẹ̀, òun ni òun lélẹ̀ tí òun náà pé ó jẹ́ oògùn tí ó jẹ́ pé tíyàn bá lò ó, tó jẹ́ àwọn gbàrú bá ṣe pé ẹ̀hẹ́n, tí a bá fi sínú omi bó ṣe sọ, a máa fi sínú omi, a máa sè é, a máa sẹ́. Tá bá dẹ̀ ti sẹ́ tán, ó máa di tíì nìyẹn.
Ẹ ṣé.
Ló bá parí.
Ẹ ṣe, àdúpẹ́. Èmo ní gbogbo tẹ̀ tí ẹ sọ látàárọ̀ kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tá pé tí má ti gbóbi wọlé yìí tí lè fi.
Ah, ṣé ti bẹ̀yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ah, ìyẹn wà nílẹ̀ tó bá rí pé yẹn òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tí ẹ wò olómi lóríṣiríṣi ló wà.
Ṣé kí gbogbo Pátápátá ló wà lólómi, ló tún wà lóníyẹ̀fun?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Èyí tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes.
Ó ti yé mi, ó yẹ ìròyìn ó
But eléyìí, ah, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́yìn nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni, wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe.
Gbéyẹ̀wò lónìí, ń gbéyẹ̀wò.
Àbí kẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní oògùn mi táyé pé tíyẹn bá tiẹ̀ kú bóyá bíi nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin oògùn tẹ́ kólẹ̀?
Òun náà ni òun, ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun kan lọ́lọ́ ń pè ní PP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kí wọ́n máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, PP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Adépẹ́lẹ́ yóò tún wà lórí kóró nù.
Ó wà nínú oníkóró Fún àwọn tí tó bá wò pé eléyìí ó korò, eléyìí tó yẹ pé wọ́n lè lò ó.
Kábíyèsí ló. Èyí tí a ṣe gbọ̀n ní fẹ́ máa lo nǹkan lómi.
Lómi, but bó ṣe wà yìí sìn, kit ni. Bó ṣe wà yìí, kit ni. So a máa ń fún wọn pé láti máa lò pẹ̀lú eléyìí. Tó bá lo eléyìí láàárọ̀, tó lo eléyìí lọ́sàn-án, ọ̀ kò lo eléyìí ní bó ṣe bá wà lára, bó ṣe bá wà lára ló ṣe máa lò ó.
Ṣùgbọ́n ṣé iṣẹ́ kan náà ni méjèèjì ó ṣe?
Iṣẹ́ kan náà ló máa ṣe.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́ fún àtúntò ní àtàárọ̀.
Ẹ ṣeun.
Gbogbo oògùn tí a ti fún mi látàárọ̀, oògùn pọ̀ mi ju oògùn tí mo rí mi yóò lé mílíọ̀nù, ó pọ̀ mi ju pé kátólátà sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúwò míì tẹ́ ẹ tún lè fún wa, èwo lẹ tún fún wa ń bì?
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nífẹ̀ẹ́ bó BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Ìkan mo rí tán ní abí áńgà sí yìí, kí n tó ṣe èyí àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí, bó ṣe wà báyìí, òun là ń pè ní Fibroid Ease. Fibroid Ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀mẹ́kọ́ àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa ikùn wọn máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n ní mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí, ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bídán lòun náà. Bó ṣe wà báyìí, ó máa bẹ̀rẹ̀ sí máa yọ díẹ̀ díẹ̀ ju yẹn, ó máa yọ ni títí tó máa fi yọ tán. Àwọn gan tó máa lò tán báyìí, wọ́n máa padà wá kí iléeṣẹ́ wa káre ni wọ́n dẹ̀ máa fi Ọlọ́run sára. Àìrọ̀ ò tán bá ti ẹni tó bá níjù, kó má tiẹ̀ sọ pé òun fẹ́ try dábàá operation, torí tó bá ṣe operation ní ọjọ́ iwájú, ó tún lè padà wá. But tó bá fi lè try oògùn tó jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, kò ní ìdí operation rárá. Tó máa fi lọ tán, òun gan ó máa yọ Ọlọ́run lógo pé ah, pé ẹni Ọlọ́run.
Èmi tiẹ̀ ti lówó, èmi ti gbọ́sẹ̀.
Ajẹ́bi dán ló ṣiṣẹ́ gan o.
Wọ́n tún wọ̀ kan bí wọ́n ní báyìí mú díìsì àbí ẹ tún tọ́sẹ̀ ẹ̀wẹ̀ ní. Jẹ́ kí n ṣe
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọ̀ká, aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tì rìn díẹ̀, àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, tí má ti rìn tó tẹ̀lé gun Tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òun kiri.
Tí ò lè gòkè.
So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní capsule, a dẹ̀ ní ní cream. Cream tẹ pé gbogbo ibi tó bá ń complain pé ó ń dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa lọlẹ̀ ni. So Ẹ ṣé gan ni sir.
Àtàárọ̀. Mo tún wá rí kan bí ní ìsìn báyìí, ó tún yẹ̀ mí lẹ́nu. Ó dàbí ìpara yìí, ó dàbí kéèyàn ó tẹ̀, àbí eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni, àbí kí n sí àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sir. Bó lè ṣe wà báyìí, à ń pè ní Túndé Pack. Túndé Pack òun là ń pè. Bóyá bí aré ẹni tó yẹ pé bóyá ó lóun ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, Túndé.
Oògùn bíbẹ̀.
Túndé bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé Renix àtúmọ̀ Túndé? Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé Túndé fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹ pé Túndé. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ lé tó pé ayé kan ló tì mí mọ́lẹ̀, ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá mi kan ni kéèyàn kan gbé Túndé ilé wa, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Ẹni tó bá ti ní Túndé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan Túndé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òbí sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wájú mi ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi. Wọ́n ní mo tún ní kílẹ̀ eléyìí, wọ́n lóògùn ojú ni fẹ́ẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túdé, wọ́n ní gbogbo ẹ̀. Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní rírí wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tá à ń wò tẹ́ ń wò wá wípé àwọn kẹtẹ̀ tún lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sachet, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́.